Ìwà wẹ̀ bàbá ní wúrà yíyebíye, bàbá kò ṣe fowó ra torí ìyá rẹ̀ máa ń dá ọkọ mi mọ́jọ́ tẹ dọ́jà tẹ rí bàbá rà yìí. Olóyún mi fóṣù 9 nígbà tí ẹlòmíì fóṣù 9 ìjọ tí mo wẹ̀ fún ọ ló ń kà ìgbà tó wà nílé èmi mo ra gbogbo nǹkan wálé á nínú mú gbogbo ẹni ẹni kọ́ yẹn mọ́ láyé yín kí gbogbo yẹn bá máa sí ni mo ṣe ń ṣe gbogbo eléyìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kí gbogbo yẹn bá máa sí ni mo ṣe ń ṣe gbogbo eléyìí. Ẹni bẹ́ẹ̀ de Sekinat Oyinlọ́lá, Sekinat Oyinlọ́lá ọmọ dáadáa Ṣàbí Àdè bàbá débẹ̀ yẹn lé ní ká jẹ ká mú ni ní àtọmọ mi títọ́jú ọmọ láyé yóò yìí sí nfẹ́ kó fáìn ní kó rẹwà bí ọmọ dáadáa bá Sẹ́kì ní bó ṣe fáìn bó ṣe rẹwà ẹni bẹ́ẹ̀ ti díẹ̀. Nfẹ́ gbọ́ pé ìyá kan ìyá kan ìyá ẹ̀ ṣe ṣùgbọ́n á kí mi dáadáa. Bàbá ní wúrà iyebíye, bàbá gan kò ṣe fowó rà. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ìyá ni ìyá ni ìyá mi o. Bàbá ńkọ́? Ìyá ẹ̀ ó gbìyànjú ìyá mi gan tíráyì. Bẹ́ẹ̀ ni bàbá dàgbà wa mú mi òsì kan sẹ́nu afẹ́ ìlú ẹ̀ ṣeré. Bàbá ni torí ọmọ dáadáa, ọmọ tí mo lọ sí bẹ́ẹ̀ jẹ́ lé ní Sekinat Oyinlọ́lá Àṣàbí Àdè, èyí ni bẹ́ẹ̀ ti di ìgbà ọdún ìjọ kan ni ayé ẹ̀ dalẹ̀. Àwọn òbí ẹ̀ tọ́ ló ṣe rẹwà báyìí ló ṣe ó ń gbọ́ràn. Bẹ́ẹ̀ ni kò ní di ewu, kò ń kọ́kùnrin, kò ń jalè. Tó ó jẹ́ káwọn òbí ẹ̀ kí wọ́n máa dùn lójoojúmọ́ ni wọ́n náà bí a máa múnú mi dùn lójoojúmọ́ ni ní bẹ́ẹ̀ díẹ̀. Ìgbà ọdún ìjọ kan ni wà dàgbà wà dógbò ní wàhálà òní ìdààmú tó jọjú orí ẹ lọ́lá gbá wọn lọ́hùn. Ó ti ṣọdún ìwà ṣẹ́ mi, ìgbà ọdún ìjọ kan ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Amen. Àbúrò ẹ ní bàbá wọn kí ẹ, wọ́n ní ìgbà ọdún ìjọ kan ni. Ẹ Mr and Mrs Ọ̀rọ̀gìrì, ẹ wọ́n ní bàbá wọn kí ẹ, wọ́n ní ìgbà ọdún ìjọ kan ní agbára Ọlọ́run òní ṣọ́kú máa wọn lójú gbogbo ẹbí yín lápapọ̀ ní agbára Ọlọ́run ní sunkún lórí ẹ̀, òní sunkún lórí ẹ̀ kankan wọn ní mojú rẹ lásìkò. Sista ẹ àǹtí àlìmọ́ alájà àlìmọ́ àwọn lẹ́yìn bá wọn ṣe fún ẹ, ọlọ́mọ dáadáa ló jẹ́ sá. Wọn láwọn ò gbàgbé ẹ pé lójoojúmọ́ báyìí ló ń gòkè inú ọkọ̀ àwọn ṣùgbọ́n òkè bí inú ìjẹ̀ká rókè ọ̀run. Ó ní kí n máa sọ pé àdà fún òtíṣọdún wàá ṣẹ́ mi ìgbà ọdún ìjọ kan ní tètè máa wò àwòkọ́ṣe ẹ̀ ló fẹ́ kó máa ṣe bí ìfẹ́ kó yàyà kuyà ni mo ṣe mọ̀ máa tọ́jú ẹ fún ara mi. Bẹ́ẹ̀ni ìyá ẹ tọ́jú ẹ, ṣùgbọ́n fẹ́ kí tèmi gan kó pe léke. Bàbá ní wúrà iye bí ẹni kí wọ́n kọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ìyá ń gbìyànjú mú mọ̀, ṣùgbọ́n ẹ má yọ bàbá sẹ́yìn, ẹ má yọ bàbá sẹ́yìn. Wo bí àdá fún ẹ dalẹ̀ òní wàhálà òní rídàmú ìgbádùn ìjọ kan ní fún ẹ, ó má dàgbà ó má dògbò ní agbára Ọlọ́run òní mojú rẹ lásìkò yìí. Happy birthday to you, happy birthday. Èmi àdọ́mọ mi wàhálà yà dé tán, adé tán.